أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا طالب العلم والإسلام سر لهما فيدا من الحصل رجان تصدهر. آسي السيارة والمغزي التي حملت قد بصراني بما لا يدرك البصر. أبقاك ربي للإسلام تخدمه دوما وبالحق على الأعداء تنتظر. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين يا الله.
آمين.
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 Mo kí àfáà wa àgbà, bàbá wa Abdulrahim Bámidélé Ali.
أدام الله حياته. أدام الله حياته.
Mísánná wa Radwanu minallah. Ọlọ́run jẹ́ àárín yín pé àfáà wa àgbà.
آمين.
Ọlọ́run má dààmú àlàáfíà yín.
آمين.
Mọ́kànlájà wa Aisha Tọ́rájí. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
آمين.
Ọlọ́run má dààmú yín.
اللهم آمين.
Gbogbo àwọn àgbààgbà fẹ́gbẹ́ yìí, ẹ̀yin lẹ̀ ń bẹ lẹ́yìn bàbá wa Abdulrahim Bámidélé Ali. Ẹ̀yin ni bàbá yìí ń rí nínú rẹ̀ ń dùn. Gẹ́gẹ́ bá Nábì ti ráwọn Ansaru.
صلى الله عليه وسلم.
Ọ̀dọ̀wọ̀ yín o, ọ̀dọ̀wọ̀ yín. Mọ́lídìí Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀ sì hóyàn kàn fún Anabi.
صلى الله عليه وسلم.
Kí la fẹ́ wí nípa mọ́lídìí Anabi? Gbogbo ẹ̀yin àfa tẹ́ ẹ máa sọ̀rọ̀ nípa mọ́lídìí Anabi, ẹ sọ ẹ gbètì ni, ẹ lè sọ tán hatta yawmal qiyama.
وعلى تفنن.
Ìtakùrẹ́.
أدام الله حياتكم.
Ọ̀dọ̀ àwọn alásàlátù la wà.
وعلى تفنن مادئه بوصفه يفنى الزمان وفيه ما لا يوصف.
Ìkànnì àwọn ẹni Ọlọ́run ló wí bẹ́ẹ̀.
أدام الله حياتكم.
Kí ló ló wí?
وعلى تفنن.
Ẹ̀yin tẹ́ ẹ máa ṣe kàfídà, ẹlòmíín bẹ ní eré ẹ̀ pé púpọ̀, tó bá gbá kálámù mú báyìí, ó lè kó ẹgbẹ̀rún orin, àmọ́ bẹ̀rù Ọlọ́run lè má sí lára ẹ̀.
وعلى تفنن مادئه بوصفه.
Ẹlòmíín lè kan tí ń bẹ nu sánmà méjèèjì yìí níbi ọmọ kéwúdé, àmọ́ bẹ́ẹ̀ bá yẹ ẹsẹ̀ ọwọ́ ẹ̀ wò kódà.
وعلى تفنن مادئه بوصفه.
Ẹlòmíín gbogbo òru ẹ̀ náfìlà ni, àwọn bẹ́ẹ̀ bá lọ wọnú àníyàn rẹ̀ ntí ó bá sẹ̀ jẹ́ wájú Ọlọ́run lẹ́bàá mbẹ́.
ولا تفنن مادئه بوصفه.
Yabuna zamanu wà bí ma la yusafu.
يفنى الزمان وفيه ما لا يوصف.
Kí lẹ́ sọ pa nábì?
يفنى الزمان وفيه ما لا يوصف.
Àbálẹ̀ yìí tẹ̀yìn ànábì, ẹ wíwì tẹ ẹ wí tẹ ẹ bá wí.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ kúkú là nẹ́bì tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Wàhálà tafanuni madihi biwasfihi.
Ànábì gan, ẹ wo ànábì, ẹ wò sẹ̀mí ayé ẹ̀. Afagani.
Adama Allahu hayatakum.
Wọ́n lọ bá Amina. Ìwọ Amina.
Allahu ta'ala anhu.
Sọ fún wa nípa ọmọ rẹ tó bí. Inú oyún ẹ̀ kí ló kàn. Ńgbà tó ń rọbí ẹ̀ kí ló kàn. Ńgbà ọ̀dáyé tán kí ló kàn. Ọmọ mi ń bọ̀ nínú ìyá rẹ̀. Ń sì mẹ́sẹ̀ bọ̀ wá.
La ilaha illallah.
Wọ́n ń pè ẹgbà wá, ẹsẹ̀ lọ́kọ́kọ́ yọ. Ó di gbalagbala ọ̀dọ̀ síbítù. Ìyá tó bí ànábì lẹ́mi ò rí rú yìí.
Sallallahu alayhi wa sallam.
Wàhálà tàfà.
Wàhálà tafanuni madihi biwasfi.
Yabuna zamanu.
Yafna zamanu wa fi ma la yusafu.
Ìwọ obìnrin bò ló ṣe ń gbà tó bí tiẹ̀.
Yafna zamanu wa fi ma la yusafu.
Ẹlòmíà máa ké yé ẹ̀yìn mi o, ẹ̀yìn mi o. Bọ́kọ rẹ̀ bá tún wá fà tó lọ fọwọ́ síbi ẹ̀yìn àní ńbẹ̀ ń kọ́ àní ń ọ̀rẹ́sẹ̀ gbé ìyá mi náà lèmi ò rírú ẹ̀.
Wa ma laqitu bihamli fi mina.
Ó kì í gìrì púpọ̀, ìbéèrè lọ́kọ́ wáyé.
Wa ma laqitu.
Àlọ́ kì í níbi tó yẹ kó ọlọ́kọ́ ọlọ́ yìí.
Takulu Aminatu.
Ìparí lọ̀ ń lọ.
Adama Allahu hayatakum.
Ẹlẹ́ẹ̀dẹ́ ọlẹ́ẹ̀dẹ́ ọlẹ́ẹ̀dẹ́gbẹ̀rin bàbá mi máa lẹ́ẹ̀dẹ́gbẹ̀wá mọ̀ fẹ́ wí.
Adama Allahu hayatakum.
Ìbéèrè lọ́kọ́ ṣáájú wọ́n ní wà Amina Adé sọ fún wa afẹ́ kọ̀ nǹkan kalẹ̀ ń pọ̀ ọmọ rẹ tó bí sọ fún wa ń pa rẹ̀. Mọ́lídìí nù ọ̀rọ̀ mẹ́ta náà mo fẹ́ sọ mọ́lídìí ní kọ́kọ́ ń ṣe.
Sallallahu alayhi wa sallam.
Sọ fún wa nípa rẹ̀. Ọlẹ́yin tẹ wa ọ̀nì sùnmíta Ahamada.
Sùnmíta Ahamada.
Tọ́.
Walibari alkarimu kasa.
Samawu min qabli ma yajri bihil kalamu.
Samawu min qabli ma yajri bihil kalamu.
Bówí o pè ń kálámù náà kò ṣe kankan.
Samawu min qabli ma yajri bihil kalamu.
Ẹ̀yin tẹ́ mọ̀ ọ́n pé tẹ́ ń ṣe ọ̀ ìbẹ̀rù Ọlọ́run dànù ọ̀rọ̀ yìí.
Sumita Ahamada. Walibari alkarimu kasa.
Samawu min qabli ma yajri bihil kalamu.
Samawu min qabli ma yajri bihil kalamu.
Yóò pé kò sọ pé kọ́lá.
Samawu min qabli ma yajri bihil kalamu.
Bàbá Ibrahim Bámidélé.
Allahu hayatakum.
Adúpẹ́ pa ṣe rire pẹ̀lú yín láàárọ̀ yìí.
Alhamdulillah.
Àwa náà ń bẹ ń bí tẹ̀ ń ṣe yìí. A sì jẹ́ ni ó mú máìkì lọ́wọ́ tó sọ̀rọ̀. Ee tẹ́gbẹ̀rún èèyàn ń retí kó mú máìkì lọ́wọ́ tí ó sì ní mú tí èèwọ̀ sàárè.
Allahu hayatakum.
Ó lé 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 ọjẹ́ fún èèyàn díẹ̀ ọjẹ́ nu alábíyá ọjà bí àfín ó jẹ́rí àfín. Ibi ọmọ wọn ni wọn gé díẹ̀ wá ó sún jẹ ẹ̀gbọ́ Ọlọ́run ló ní hàn láyé.
La ilaha illallah.
Ó lè mọ kéwújà wọn ti ń sọ lọ àmọ́ wo ní hàn. À ń bèlè bẹ́ẹ̀ bá tiẹ̀ wá mọ kéwú ẹbẹ́ ẹni tí ó sì mọ kéwú ní ọkọ̀. Gbogbo yóò tó lè mọ̀ ẹni tí ọmọ kéwú ló kù tó ọkọ̀. Torí kó tó kọ́ mi kéwú nǹkan pé o ṣe ìrọ́bù àwọn kankan fún mi last speaker ó ṣe ìrọ́bù ẹ̀ èmi ó sì ṣe. Pé nǹkan lẹ́yìn ìwọ̀n àpéwọ̀ náà ṣe kó tó lè kọ́ mi kéwú last speaker. Bọ́ọ̀ bá ti rí iṣẹ́ àjọpọ̀ ọmọ kéwú.
Sumita Ahamada walibari alkarimu kasa.
Ọlẹ́yin tẹ́ wá mọ́sọ́mọ́ mi ní Ahamadu.
Sumita Ahamadu.
Anabi ní jẹ́ bẹ́ẹ̀.
Walibari alkarimu kasa.
Ó ní gbogbo ohun tọ́lọ́wọ́n ọba wa dá wọ́n sì máa bá ń pè bẹ́ẹ̀ ẹ̀rí Ahmad Anabi nù.
Samawu min qablu ma yajri bil qalamu.
Ẹ̀rí kálámù ò tí ì mọ̀ tí ọkọ̀ tún sọ wọn.
La ilaha illallah.
Wọ́n ní kí ló tún wá ṣẹlẹ̀.
Wa inda wadi'i.
Ọlẹ́yin tẹ́ ń béèrè ọ̀rọ̀ nígbà tí ń rọ bí lọ́wọ́.
Ra'aytu ta'iran aqifatan.
Orí àwọn afa pọ̀ ní.
Wa inda wadi'i.
Ìgbà tí ń rọ bí lọ́wọ́.
Ra'aytu عاكفة.
Ah, ó ní mo rá àwọn ẹyẹ wọ́n dúró. Àmìnà nù ìyá tó bí àná ẹ̀yin abiyamọ ẹ ṣe ríire púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ èyí tí ó bá borí kó borí. Ẹ̀yin abiyamọ ẹ̀rí tí mo lọ ọbẹ̀ mọ́lẹ̀ ẹ ṣe ríire púpọ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ mọ kányà sàlátù yìí báwọn ọkùnrin bá lọ tán kẹ́yìn ó jòkó pé àà àwa la là nàbì.
Sallallahu alayhi wa sallam.
Mọ́lídìí là ń ṣe ni ó yẹ kẹ́ ẹ mọ̀ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìtọ́lọ́run fi bùn lọ́rin lálùbáríkà ju gbogbo òlu ayé lọ. A ó nígbà tí ń rọbí lọ́wọ́ ẹ̀yin tẹ́ wá bí mi léèrè ọ̀rọ̀ ń rọbí ọmọ mi lọ́wọ́ ànábì.
Ra'aytu at-tayra akifata.
Ó ní mo wá ra àwọn ẹyẹ wọ́n dúró.
Hawli.
Nígbà wọn ò dúró ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ mi báyìí wọ́n wá dúró sí.
Waqad aqbalat lil bayti taltazimu. Hawli waqad aqbalat lil bayti taltazimu.
Ó nígbà wọn dúró ni wọ́n wá fò lọ bìrì wọ́n lọ rọ kiri ká Kàábà wọ́n bá rọ kiri ká Kàábà tán wọ́n yìí tún bọ̀ lọ́dọ̀ mi wọ́n tún dúró lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
La ilaha illallah sallallahu alayhi wa sallam.
Àwọn tí ń kọ́ lẹ̀ wọ́n tún kọ́ kí ló tún wá wí.
Wajani tayra.
Ọ̀ gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Wajani tayru araha bi ajnihati.
Olùnáwùnù.
Ala fuadi fasala saqim wal alamu.
Ẹ̀yin obìnrin ẹ dákun ẹ gbàdìjẹ́ náà lọ́wọ́ wọn ẹni sallallahu
Sallallahu alayhi wa sallam.
Ah, ó ní wàjá ànítọ́ ìrún. Wàjá ànítọ́ ìrún.
Adamu Allahu hayatakum.
Ah, ẹ̀yẹ kan tún débẹ̀ bàbá Ibrahim Bamidele níta ké lọ́dọ̀ yín nu. Mo kí àwọn ọmọ kéwù wa tí wọ́n wọ aṣọ Markaz ọlọ́wọ́n jọ dáa fún yín.
Àmín.
Ẹ̀rí ó ní ẹyẹ ní wá dé ẹ̀yin ìyá abiyamọ ẹ lísìn ọlẹ́yẹ yìí wá dé àràhà.
Bi ajnihati.
Ẹ wá ń fi ìyẹ́ rẹ̀ ẹ̀rí ìyẹ́ ẹyẹ yìí wá ń fi ìyẹ́ rẹ̀ ń fi nu àláfò àádí.
Ala fuadi fasala saqim wal alamu.
Ọlẹ́yẹ ní wá ń fi ìyẹ́ rẹ̀ nu ọkàn mi pé ẹ Amina máa rọra ọ sọ láyọ̀ ń fi ìyẹ́ rẹ̀ nu ọkàn mi fasala sakimu wọlé alamu èmi tí mo bí ànábì èmi Amina ìwà gbọ́ títa ìgbọ́ ríro.
Sallallahu alayhi wa sallam.
Ibì kankan ò dùn mí. Ó nígbà mo wá lóyún ẹ̀ ó ní mo rí pé ẹ̀yin reporters ìwọ ń béèrè pé ńgbà mo lóyún kí ló ṣẹlẹ̀ ìwọ tó béèrè pé ńgbà tí mo fẹ́ bí mo dáwọ̀ lóhùn àmọ́ ńgbà mo lóyún ẹ̀ wà máa laqitu.
Wa ma laqitu bihamli fi min alami.
Ẹ̀rí ó ní wà máa laqitu ìwà sálábà pàdé.
Bihamli.
Pẹ̀lú oyún ànábì tí mo ní.
Fi min alami.
Nǹkan kan ò ṣe mí ẹlòmíà máa tutọ́. Wọ́n ní ẹni ìyá Basira ti gé tọ́ ó ti gbá yẹn mi ìtọ́ wọn fi mẹlòmíì ó lè mi ò tutọ́. Ẹlòmíì sì ní ọ̀ máa ṣe bí ìgbà náà kolofọ́ọ̀tì ò tí ràn ó lè mi ò ṣe bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹlòmíì ọ̀ máa lọ́nu mọ́lẹ̀ ní kí ló dé àánú ẹ̀ ń bá ti ní tó bá ti dosùn méjì báyìí èmi gbádùn àfi kókó sùn márùn-ún ah ó lè mi àmì náà èmi ò rí bẹ́ẹ̀.
Wa ma laqitu bihamli fi min alami.
Ó nínú ayé báwo obìnrin ti ké ni èmi ò kéke kankan nígbà tí mo lóyún ànábì Muhammad.
Mithla an-nisa'i alladhi awda biha as-saqimu. Mithla an-nisa'i alladhi awda biha as-saqimu.
Ó ní mísílẹ̀ nisa illati awda bí as-saqimu báwo obìnrin ayé tí mo pé yé ń ta mí ń ro mí ẹ káàsà ń lọ ọ̀nà ẹsibítù ó lè mi ò rí kankan nù ẹ̀ èmi tí mo sì bí nǹkan mi ni.
Ma sa'aqulu.
Ẹ̀yin tẹ́ ń bi mí léèrè nípa ànábì Muhammad ọmọ mi kí ni mo fẹ́ wí.
Fi wasfi rasuli wa qad asna alayhi ilahun wahidun samadun.
Ìdákúrẹ́ èyí tó wá lè jù ń bẹ̀ wàhálà fawqa thara lillahi khaliqi.
Wàhálà fawqa thara lillahi khaliqi.
Allahu hayatakum.
Àwọn ọmọ tó sọ̀rọ̀ lórí ìtẹ́ márùn-ún ni wọ́n. Anabi nígbà wọn bí anabi, anabi sọ̀rọ̀ Lọ́ọ́ katira, anabi sọ̀rọ̀ lórí ìtẹ́ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Kí ló wí njọ́ náà? Ẹ máa gbọ́ lọ́dọ̀ bàbá Bándélé.
Adamallahu hayatakum.
Wọ́n bí ilẹ̀ báyìí, ó sì wí ọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ah, ìyá mi náà ni tí mo tún wá rí ni pé wàhálà fọwọ́kà fà ń bí tẹ́ báyìí, ó sì fèrè kanlẹ̀.
Allahu akbar.
Ebi ń gba àwọn bí àwa, èmi àti wọ ìka là ń mú. Wọ́n ń pé ọmọ yìí ó fẹ́ràn oúnjẹ púpọ̀. Ẹlòmíì apá bọ̀ọ̀lì bíi mẹ́fà pọ̀ alọ́lọ́ ọmọ ìyá mi kò tí ì tó. Ẹ wo nǹkan, bọ̀ọ̀lì mẹ́fà kéèyàn wá pé kò tí ì tó. Òde bíi òde wọ́n pé ká tún mú sí wa ni òun pé bẹ́ẹ̀ ni àkàsùn méjì wọ́n sì fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọ̀tún wá pé ká mú bẹ́ẹ̀ ni bó ti ń jẹ́ jù ní àdánwò nínú ara rẹ̀. Ìmáàmù Ṣáfì ọlẹ́yìn ọmọ mi.
Idha kathura at-ta'amu fa'adhiruni.
Òrìmọ́ ló ń bẹ̀ púpọ̀. Òní ìzá kásọ̀rọ̀ tọ́ àmú fàázìrú ní ẹ̀yin ọmọ mi, bẹ́ẹ̀ bá rí tó ń jẹ mí bá pọ̀, ẹ fún mi la ẹ dádì. Ah, ebi ń sin mọ́ mi tẹ́bà fún yín tẹ́yìn. Ọmọ mi burú, o challenge bàbá rẹ bẹ́ẹ̀ pé dádì, ah, bọ́ ọ bá rí kó o lè sọ pẹ̀lú kó o rojú fi sẹ̀ríà ìsìlámù sọ dádì, ẹ ti fẹ́ràn oúnjẹ ju Ọlọ́run.
Idha kathura at-ta'amu fa'adhiruni. Fa inna al-qalba yufsidu at-ta'amu.
Ìmáàmù Ṣáfì ló wí bẹ́ẹ̀, òrìṣà kásọ̀rọ̀ tọ́ àmú fàázìrú ní ẹ̀yin ọmọ mi, bàbá rí tó ń jẹ mi bá pọ̀, ẹ fún mi la dádì, oúnjẹ yín ti ń pọ̀ jù lọ́jọ́ mẹ́ta yìí. Ó ní torí pé ní tí ó jẹ́ òfin bàbá rẹ̀ la.
Fa inna al-qalba.
Olórí dájúdájú ọkàn, ọkàn tí gbogbo wa ń lò, ọkàn.
Yufsidu at-ta'amu.
Bóúnjẹ bá pọ̀, ọkàn ó sì máa sáré. Ó ní jóúnjẹ rí ọ̀pọ̀. Wọ́n wá bí ànábì. Harra fawqa thara. Ànábì fèrè kalẹ̀ nù.
Sallallahu alayhi wa sallam.
Wàhárà.
Wa kharra fawqa ath-thara lillahi khaliqi.
Ànábì fèrè kalẹ̀, ó wó lulẹ̀ fọlọ́wọn ọba rẹ̀ nígbà wọn bí tán, ó fèrè kalẹ̀, ó sùjádà lillahi khaliqihi fọlọ́wọn ọba rẹ̀, ọba tó dá ẹ̀rí. Ànábì fèrè kalẹ̀ ni. Ẹ̀yin tá a jọjọ́ ọmọ kéwú lábẹ́ bàbá wa Abdulrahim Bandele, ẹ̀ Ànábì fèrè kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀mí èló ló ń kírun? Wàláhi làzim, wàláhi làzim. Bàbá Bámidélé, ẹlòmíín bẹ́ẹ̀ nu wa ní àyíkọ̀ kásùbà, mùsùlùmí sì ni. Kí ló wá ń sàṣà láti sí? Ẹlòmíín bẹ́ẹ̀ nu wa ní márààrún rẹ̀ pé rárá, àfijọ́ wọn bá gbókù kan wálé, márààrún tiẹ̀ ó pè ń jẹun. Àwọn aládùúgbò máa gbé ah lágbájá ó wá mọ́sìkì lẹ́nu àní ah aláàjì ó yẹ ká máa ronú pìwàdà. Wọ́n pé bọ̀dá mórí wálé lẹ́nu, òun ló kírun jẹun. Àbí tó bá rí tí wọ́n sá ẹnìkan pa tí ń wo ọpọlọ ẹ̀ nílẹ̀ báyìí pé ẹ́ síbẹ̀ yẹn ó ti tán náà ni, yóò kírun jọ. Anabi tó wá tó torí ẹ̀, anabi gba gbogbo ẹ̀ wá fún wa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ máa ṣe déédéé, ẹ máa ṣe dọ́gbadọ́gba, gbogbo ẹ̀ lànàbí rù wá, ó rù nǹkan ìlérí wa báyìí. Ẹ ṣe déédéé, ẹ injustice. Tànàbí nù. Àmọ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ fún kálukú lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ má fẹ́ tó èèyàn dùn. Baba Ibrahim Bamidele ńgbẹ́ ẹ dé tẹ́ ẹ ní ẹ mọ̀ gbà wá, ẹ àsàlátù mọ̀ mi ọmọ fẹ́ yí wọ́n mọ̀ ní ẹ máa lọ, kí ni yóò yí wọ́n bẹ̀? Ẹ lọ lọrin, wọn ò wí tán ni mo ní ẹ lọ lọrin, ẹ lọ lé Álímì, ẹni wọn sọ gáfá kàlùkùránì fún yín. Bọ́bá yíwọ́ tán làákè ibi ẹ̀dẹ́ nìkan tí wọ́n ní wọ́n yọ ń jọba tọ́jọ́ mọ́ wa táwọn tí yín níyìn sọ pé ńgbà náà kálọ̀ kí ẹgbẹ̀rún àlùkùránì àwọn yọ. Mo ní ẹ sọ gáfá kàkalẹ̀ ńbẹ nínú àwọn tí wọ́n yàn kọ́ wá kí mo ní ẹ yọ ta ni á fẹsẹ̀ rà ni kọ́lá yọ jẹ pírẹsidẹ́ǹtì nínú ìta ń lọ yìí. Ẹ yọ ta ni ọmọ Ìlọrin, ọmọ Ìlọrin tí èso máa lè ẹ̀ kálukú ọmọ fetí kóra wọn létí ẹnìkan dé tí ń bẹ́ ń jọba.
Allahu akbar.
Kuranu tí mo ní káàfà wa Bámidélé ọlọ́ ké náà ni òun la ké fóun náà. Bá a bá ké tán ìmọ̀ bí wọ́n ti ṣe ní kẹ̀sìn là á ti ké. Ẹlẹ́kùnrin ọmọ Ìlọrin tí wọ́n bẹ ní ẹni ṣéwù fọba Ìlọrin tòní.
Shehu.
Ẹ̀yin wo ni àná?
Shehu.
Ẹ yọ ta ni.
Shehu. Wallahu ya'simuka minan nas.
Àwa ké tán lágbájá bẹ́ẹ̀ lónìí wọ́n ké Ó léwé márùn náà mórí ké. Ìwọ mélòó ni wọ́n ké? Torí àìní àdàdí àwa tá a ké. Ẹ̀fọn kálukọ́ ọmọ wa lọ́ọ́ dùn mú iye tó bá mú jẹ́ àmà ẹ yọ ta ni. Òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní yẹ bá yìí sọ gbọ́dọ̀ bí ó ti ṣe sí ni. Yọ ọmọ wo kálukú yín pé eléyìí lọ ná. Ta nínú yín injustice nínú Nàìjíríà ń bọ̀lẹ̀ tẹ̀ sí bẹ́ẹ̀ rí. Lẹ́yìn Buhari tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí. Lẹ́yìn tó bọ́jọba kakílẹ̀ tán, irú ìjọba Buhari yìí, ọmọ Ádámà ń pariwo ní sìnkú ìjọba rẹ̀ ọ̀dà, òun sì kọ́ ní ọ̀dà, àwọn àsọmọgbè ní ọ̀dà. Buhari dà, ẹ̀yin rẹ̀ nìkan kó fi pálí ru owó lọ patí mọ́ nísìn. Ẹ wò ìjọba tá à ń bá bọ̀, wọ́n rù lọ ní owó lè ga tó kíní yìí láàrin agbo, wọ́n máa lẹ̀ mọ́ lórin báyìí. Amẹ́yìn àfa ẹ̀yin ó kékeré ẹ̀fẹ̀ ẹ̀yin lọ́rùn bíi òkú olókùú, wọ́n máa yọ àwọn náírà márùn-ún mẹ́fà kan léwájú yín báyìí. Lọ́jọ́ mi sọ pé èmi lọ bí àdúrà Buhari Musa. Ẹ bá dé lu mi lọrin lọ́hùn náà, wọ́n ní wọ́n ń ṣàdúrà kan lé kínní mi lọ, wọ́n wà nù lé ní. Ìtí ń sì ná Ọlọ́run ó sì máa mú wá, èmi èsì ṣe jálàbí iṣẹ́ mi lẹ́yìn tí mo mú dání àti kí n kọ́ yẹn kéwù. Ẹ wá fọmọ nìyẹn lẹ́tọ̀ọ́ ẹ̀ bọ̀lẹ̀ tí wàá rí i mọ́. Buhari fẹ́ fọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́, àwọn tí ń bẹ ní ọ̀ndẹ̀ ọgbà nígbà yìí nìkan kan pé àwọn mọ́tò já wọn máa lò 250 million nítorí kíni òṣìṣẹ́ ń bẹ́ ńlẹ̀ ìyà ń jẹ wọ́n. Wọ́n ṣiṣẹ́, wọ́n jẹ lómi lówó oṣù mẹ́jọ, wọ́n jẹ lómi lówó oṣù méje. Àwọn tí ń sìn já ṣáájú lọ́ndà Buhari yìí lọ Mọ́kà, ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ ní wúmúrà nísìn, wọ́n rí wọ́n lọ bẹ ànábì, wọ́n lọ bẹ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àmì Ọlọ́run sì wá ń bẹ ńlẹ̀. Ẹ wò lérí ẹbí injustice dà, ẹ wò lérí ẹbí, eléri ẹbí gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan tó wá fẹ́ gbẹ́sẹ̀ lé ìyàwó. Agbọ́pọ̀ gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan kọ́ fi ilẹ̀ dá. Ojóbìn olóbìn wọn máa lọ àtàwọn ọmọ ẹ̀kọ́ máa tọ́jú wọn, ó ní no. Bí ọba ti gbà kó wọn fẹ́ yọ kó jáde àtàwọn ọmọ ni. Ẹ̀tọ́ wá dà, ẹ fọmọnìyàn lẹ́tọ̀ọ́ ẹ̀ ń dà ń bọ́ láti fẹ́ rí baba Ibrahim Bamidele. Ọmọ kéwúkéwú tán tọ́yẹ kó rọ́mọ àfa rẹ̀ kó kúnlẹ̀ báyìí. Ọmọ àfa rẹ̀ tọ́ra àfa rẹ̀ nù. Ọmọ kéwú náà fa àfa lẹ́tọ̀ọ́ ọmọláyé lónìí. Ọmọ kéwú tí ń gbọ́njára bí àfa rẹ̀. Ìgbà alájà bẹ́ẹ̀ tí mo wá àwọn ẹ̀ka máa wá dọ̀ àwọn ṣéwù wa ni. Àwọn kí n tẹ̀ ń bá wáyé ọ̀nà mẹ́wàá lè mímọ̀ tí wọ́n gbà sí torí mi tún jáde, àmọ́ àwọn àfa àwọ̀ jáde, ọ̀dọ̀ àfa àwọn nìkan náà wọ́n ti ké wọn tán ṣe fún yín o. Ẹ̀ẹ́dì gbọ́dọ̀ yín ò tí yanjú ẹ̀ yàtọ̀ wọn ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni níta tún wá sí náà nù. Ẹ ká lọ nǹkan bẹ, ó sì fi nǹkan banu fàlàjà, ọgbọ́n jálàbí lọ́wọ́ àfa rẹ̀, ó wá fi nǹkan banu fàlàjà, gbogbo ẹrù eré àlàjà lọ́gbà tán pátá lérí àfi nǹkan banu yìí. Irú eléyìí wọn náà ń bẹ láàrin wa ní ìdánwò òkè sallallahu alaihi wasallam. Ẹ̀tọ́ wa dà nbọ̀lá tí wàá bẹ̀rẹ̀ tọ̀ náà bàbá Bámidélé.
Allahumma jannibna zulima.
Orí kuranu ni orí kuranu Ọlọ́run ni mo fi àwọn kankan lẹ̀ tí ó jẹ́rù ọmọ bàyín yàyà Sókótó yìí ń bọ̀ ní tí ó jẹ́rù ọmọ bàyín mo fi kalẹ̀ sáà ti sàwùsù.
دام الله حياته. أعوذ بالله من الشيطان الرجيم.
Rajim.
Ẹ̀yin náà bá wa parí ẹ̀jẹ̀ mọ́.
بسم الله الرحمن الرحيم.
Rahman Rahim.
Orí ọmọ inú ẹ̀tọ́ wa kanu nígbà tá a fa wa ń kọrin lẹ́ẹ̀kan wọ́n ní ọmọ yín bá ń sunkún ẹ dákun ẹ ké kuranu àké fún máa fa gbà kí ló kọ àfa àfa wa bá lò ó ní bọ́mọ yín bá ń sunkún ẹ ké kurani fún ó wí bẹ́ẹ̀ lóòótọ́ bọ́mọ ń sunkún níṣẹ́ ọgbọ́n tán kọ ni bàṣírà ṣe sára kan tá ń bà ẹ̀yìn tẹ́gbẹ̀ẹ́ kó lè kò ṣe ń gbà ẹ̀wùn tán kọ fọmọ láyé lónìí ẹ wá lọ́mọ òní ya wèrè sáà fọmọ lẹ́tọ̀ọ́ ẹnu àwọn tó bí àwa bá ń bá ń sunkún la ilaha illallah àwọn tó bí ẹnìkọ̀ọ̀kan yín tẹ́ jókòó yìí bá ń sunkún ọ̀kẹ́ sọ́bọ̀ alhamdulillah bómi ọba sì kọ yín ìyá mi èmi mọ̀ yín ńgbà wọn ń pọn àbúrò mi.
والحمد لله
Mawla yasalẹ́wà èmi ní sùn mo fún ọ lẹ́kọ̀ọ́ gbóná tán yá mawla yasalẹ́wà sálẹ́mọ́ ní tí ìyá mi ń kọ́ fábúrò mi.
وسلم دائما أبدا
Ẹ̀yin tò ní ọ̀kọ́ mọ̀
على حبيبك
sẹ́ẹ̀ wá ń kọ́ ni
كلهم.
ẹ wá wo tẹ́ ń kọ́ fáwọn ọmọ aláyé lónìí ńlọmọ fi wá yàyàkuyà nù ayé lónìí lọkùnrin wá ń lu tí mẹ́rin ọkùnrin àti ẹ̀túngbọ́ tó obìnrin bóun ọba gbádùn kó lu bíi mẹ́wàá ńgbà gbogbo ẹ̀ bá já pọ̀ tán tí òrí bí tó fi yarí nì sí ebi ọmọ gbé pangoro etí kí.
Ọkùnrin tí wọ́n lu tí ń kọ́ àwọn ọmọ tí wọ́n kọ Bàṣírà Susara kọ̀tàǹbà fún un. Ẹ wo injustice dà. Bẹ́ẹ̀ yẹn bá ń play kínní yìí nísìnyí, tó bá gbé sẹ́gbẹ̀ẹ́ lé baba láńlọ́ọ̀dù kan tí ń sàn play wá sísá, ńjọ́ tí wá sí kan bá ti lè ta bá baba láńlọ́ọ̀dù ni yọ gbàgbé kọ́rọ̀ Ọlọ́run ni wọ́n sọ yìí ni ẹ́ẹ̀ máa fún ẹ wè ó rí kẹsẹ̀ tí mi play mọ́ ni. Wá sí ni àfa èmi mo sì máa fà rí èmi ń play ẹ̀ torí àwọn tí wọ́n ní ẹ wá ní mi eléyìí ni wọ́n rà jù lèmi fi ń play ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá báwọn. Ó gbọ́ tó ń dákọ̀ pé láńlọ́ọ̀dù ẹ yóò ṣe wá sí ẹ̀ ní àwọn láńlọ́ọ̀dù náà rà lọ́wọ́ mi dádì náà wàá kú mi oṣù méjì mo fún ẹ máa lọ lóṣù méjì sí mo yọ̀dẹ nítorí ọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ tán bá wá gbé kásẹ̀tì sí nísìn wọ́n pé ẹ fẹ́ jókòó lálẹ́ yìí. Àwọn tí wọ́n tún ń play ọ̀kan lánàá tí mo dé yálà yà yín wọ́n sì ń jó, yálà yà yín rẹ́kọ̀dù náà ni wọ́n sì ń jó. Ìbọ̀lá wa lọ lórílẹ̀‐èdè Ọlọ́run wa ni ẹ wo gbogbo ohun tí mo ṣe. Walladhi ja'ala al-layla wan-nahara khilfatan àmọ́ limani arada an yazakkara aw arada shukura.
Huwa alladhi ja'ala al-layla wan-nahara khilfatan.
Ẹ̀yin ẹ̀dá mi, ẹ̀yin tí mo rán ní Muhammad sí.
Sallallahu alayhi wa sallam.
Àní ẹ máa jọ̀ lọ́rin lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ rí pa àrí kan lọ́rin ni. Gbogbo tí jẹ́ wàhálà àárín lọ́rin ẹyọ kẹta jókòó tì náà nù ni. Bàbá ń ṣe yàn kàn fún ànábì báyìí ẹ ṣe bí ń bẹ láàrin wa ni. Ọlọ́run ni wọ́n máa wò yín náà ìmọ̀ yín láyé lọ́rin. Gbogbo tí ọba kéwú nú ayé pátá yọ gbà lu yín kọjá.
Wa huwa alladhi ja'ala al-layla wan-nahara khilfatan.
Ìtàkùrẹ́.
Na'am.
Èmi Ọlọ́run mo ṣe kí ni rí ja'ala al-layla mo ṣe òru wan-nahara àtọ̀sán tẹwàá nù ẹ̀.
Khilfatan.
Mo ní wọ́n máa bára wọn jà. Ẹ máa yẹra yín lódì. Ẹ gbọ́dọ̀ pàdé, ẹ gbọ́dọ̀ ṣọ̀rẹ́.
Allah.
Ǹjẹ́ wọ́n bá ṣọ̀rẹ́ ayé tán nù.
Olúwa o.
Tóru bá ní ọgbọ́ jẹ́mi ní o bọ̀ ń díẹ̀ nù tèmi ìwọ náà bò mí díẹ̀ nù tiẹ̀. Bá a ti jókòó yìí ká máa àárín náà ká máa gbé ojú òṣìṣú kí ni àánú àlìkíyàmọ̀dé nù.
Olúwa o.
Ja'ala al-layla wan-nahara khilfatan mo ṣe wọ́n ní ẹ máa ya para yín ọ̀sán lọ òru dé òru máa juwọ́ ọ̀sán máa kanlẹ̀kùn.
Allah.
Mo ṣe bẹ́ẹ̀ àṣé àwọn wo mo ṣe bá wọn fún rí.
Liman arada.
Fẹ́ni tí ń bá ń rò.
An yadhakkara.
Bóyá Ọlọ́run ó yẹ kí n máa rántí rẹ̀.
Aw arada shukura.
Àbí ń sìn rò pé bẹ́ẹ̀ ni ọmọ yẹ kí n dúpẹ́ ntọ́lọ́run ṣe. Ẹ̀rí pé tí baba Abdulrahim Bamidele kọ́kọ́ wí nísìn wọ́n ní Ọlọ́run àdúpẹ́ ẹ ò bàtà àfa wa ń dúpẹ́ owó ọpẹ́ tá ń lè san tán kò sí. Ọlọ́run ọba gan tó wúra rẹ̀ tó ní AlhamduliLlahi rabbil alamin. Ẹ wo Kuranu bó ti tó owó tọ́lọ́run wá fi bẹ̀rẹ̀ AlhamduliLlahi rabbil alamin. Bàbá tó wá dálì Jánnà kò sí tá a mọ̀ bàbá kíra wa tán kò sí tá a tún fẹ́ wí.
Da'wahum fiha subhanaka Allahumma.
Wa tahiyyatuhum fiha salamu.
Wa tahiyyatuhum fiha salamu.
Wa akhiru da'wahum alhamdulillahi rabbil alamin.
Wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin.
Kílẹ̀ bẹ́ẹ̀ fi dúpẹ́ fọlọ́hún ẹ wo orílẹ̀-èdè wa tá a wà nú ẹ̀ yìí àìmọ̀pẹ́ dúdú ní gbogbo ẹ̀ fi dojúrú báyìí. Ìlú kan la wà nú ẹ̀ yìí bí wọ́n bá ní ìlú wa ti jẹ́rí ńjọ wọn sọ Nàìjíríà àwọn tó sọ Nàìjíríà ńjọ náà injustice ń bẹ lọ́dọ̀ tiwọn ńjọ náà wọ́n fún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀ wọ́n ò fẹ́ tó ẹnìkan dùn. Àmọ́ lónìí Ọlọ́run wá yí padà Nàìjíríà ni Amẹ́ríkà sọ tiwọn l'Amẹ́ríkà, Canada sọ tiwọn Canada, Cairo sọ tiwọn Cairo, gbogbo kálukú ń sọ tiẹ̀ kò sí ìyanu ẹ̀. Àwọn tí wá àwọn tí wò ó pé bó là ń lọ bá wa kọ́ gbogbo ẹ̀ èbúté ìyá náà láyé gúnlẹ̀ sí wọn sọ Nàìjíríà. Níjọ́ wọn ti wá sọ Nàìjíríà kò ṣẹlẹ̀ rárá ọlọ́run ẹni Ọlọ́run àmọ́gbà wọn wá ń kásẹ̀ kóònù Nàìjíríà ìyá ni wá ń yọjú. Ọkàn rọra sí kọ́tìnì báyìí ni àfikọ́ lọ́wọ́ bá gba kọ́tìnì lọ́wọ́ ẹ̀kọ́ bá wa pàdé.
Àmín.
Làwa ń jí báyìí láàrin yà.
Bẹ́ẹ̀ bá ra nǹkan 10 naira lónìí, ẹ lọ bẹ̀ lọ́la, wàláhì tàláyẹ̀ ní bá 10 naira níbi tá a lò dé báyìí. Bẹ́ẹ̀ bá ra nǹkan 10 naira lánàá, ẹ lọ bẹ̀ lónìí. Wọ́n máa gbọ́ pé ah, dọ́là ti lòkè tí wọ́n dẹ̀ sí, it's now 22 naira. Ah, lánàá mo ra eléyìí mẹ́fà tí mo rà ní ìlànà nìyí. Ó pé bẹ́ẹ̀ ni. Àwa ń jí, àwa ń rí tí ó yẹ kárí. Kí ló fà á? Àbòsí ni.
Allah.
Wọn ò pín déédéé. Ẹ̀ ń pa àwọn kan lólówó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nísìnyí. Kódà kí n má wulẹ̀ sọ pé ẹjẹ́ àkọ́kọ́ wo inú ìlú yìí wò. Ẹ wo state tá a wà nínú ẹ̀yìn. Ẹ̀ ń pa àwọn kan lólówó ní tán bá yọ ẹ pé ah, Ọlọ́run kẹ gan o, ó ní owó gan o. Ṣé sálárì wọn ni? Gbogbo epo petrol tó wá di wàhálà yìí, àwọn ni wọ́n kọ́kọ́ ń bẹ́ ń díẹ̀ tẹ́lẹ̀. Wọ́n pa àwọn kan kàbá mẹ́jọ ni wọ́n kàbá. Gbogbo ntí jẹ́pọ̀ Nàìjíríà, àní àfa ẹ bá pọn 10,000 epo. Àwọn kàbá oṣù pé bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀ pọ́n ju 10,000 náà lọ, wọ́n pọ́n ju 100,000 náà lọ, 9,000 yòókù àwọn mẹ́jẹ̀jọ ni wọ́n pín. Gbogbo owó Nàìjíríà ń bẹ lápò wọn. Àwọn ni wọ́n wá ń sayé lọ́wọ́ lónìí lẹ́yìn pé wọ́n lówó. Wọ́n ní Continental báńkì, wọ́n ní kìnìkan ṣe báńkì, kìnìkan kìnìkan báńkì, ọ̀ndà àwọn lọ́wọ́ owó gbogbo èmi àtiwọ́ sí ni. Àwọn ni wọ́n sì ń bọ̀ tẹ́ ń pèlè lówó yìí.
Allah.
Bàbá wa Ibrahim Bamidele ẹ̀yin Ridwanu mina láyé ẹ̀ á ń pè é injustice níbi èwo ní Nàìjíríà yìí. Injustice ò sínú mọ́sálásí ẹ̀ ń dákọ̀ Nàìjíríà. Ìmáàmù ni wọ́n ń dìtẹ̀ yìí. Wọ́n sì ń ṣe mítìnì wọn pé ọba ti ké fatia, ọba ké fatia tán ẹ gbọ́dọ̀ ṣe àmì ẹ jẹ́ àṣẹ nǹkan wá sínú ni. Ẹ wá ń sọ̀rọ̀ injustice ní Nàìjíríà nínú mọ́sálásí ilé Ọlọ́run tọ́lọ́run ní ẹ gbọ́dọ̀ pé nǹkan kan mí bẹ́ẹ̀ lẹ́yìn mi Ọlọ́run.
Wa anna al-masajid.
Ń bọ̀ ìtakùrẹ́ ó ń táìmù làwọn táwa báyìí jáde tè jùmọ̀ ìkìlẹ̀ ni. Inú mọ́sálásí tí ó yẹ ká irú bẹ́ẹ̀ là ń rí yìí, ìmáàmù ni wọ́n dìtẹ̀ yìí, wọn ò sì sọ fún ìmáàmù. Ní tí ìmáàmù bá ṣe èé ṣe tẹ̀ pé bàbá wa ìmáàmù ẹ̀ ń pẹ́ púpọ̀ bí àdúrà gbogbo àwọn jàmọ́ ń kùn, àwọn bàbá wa fi wà kẹ́sìn, bàbá kìnìún wọn ká sọ fún yín pé kẹ́ ẹ máa fi táìmù sí bàbá yìí pé wákàtí kan àbọ̀ lẹ́ ń lò, àwọn bàbá wa bá lò ní ká sọ fún yín pé ẹ máa yí síbi 90 ìṣẹ́jú kálukú tètè máa lọ, ẹ ṣe bẹ́ẹ̀ ẹ wá ń dìtẹ̀ pé ẹ jàmọ́ wọ́n rí pé sáfì, wọ́n rí pé òun lóyà sí ìmáàmù pé ṣé òsì sáfì nù jàmọ́, wọ́n ní kò sí sáfì nù mọ́sálásí, ẹ máa sọ̀rọ̀ yín so. Bọ́ba ti ké fatia tán lónìí ní magiribi gbogbo yányán ẹnìkan gbọ́dọ̀ ṣe àmì ẹsẹ sínú láìlà tọ́lọ̀ ní a ṣe sókè. Ìmáàmù ọmọ kan wọ́n ti parí òun òun dùn bí ti dùn. Alhamdulillahi rabbil alamin. Wọ́n pe inú ọkàn wọn tó ń bẹ lẹ́wọ̀n pé ó ṣe rẹ̀ lónìí, ó ṣe àmì fúnra rẹ̀ lónìí.
La ilaha illallah.
Ẹ wá ń tọ́ pé injustice ń bò láàrin wa yìí. Ọkùnrin wo ìyàwó ẹ̀ dàyìlà tí wọ́n jọ ń bá bọ̀, tí wọ́n jọ ń bá bọ̀, kò fún ìyàwó lẹ́tọ̀ọ́ ẹ̀, ní wọ́n ń gbẹ́tọ̀ ìyàwó ẹ̀ lọ́ta. Ọwọ́ wọnú ilé ìyàwó ń béèrè ẹ̀tọ́. Ní wọ́n ń pèsè bóri kóhun ti lọ látàárọ̀ ọ̀rẹ́ wọn. Èèyàn ń bọ̀ láti kílọ̀bù, kílọ̀bù náà lọ́gbà lọ́bi tọ́ lọ. Wọ́n gbádùn ara wọn, wọ́n náwó fáwọn tí ń jó hòhò. Ìyàwó sì ní òun ló ra káńfàsì ọmọ, òun ló ra yúnífọ̀mù ọmọ. Injustice dà, ọkọ ní ọ̀sẹ̀ tó fún ìyàwó ẹ̀. Justice dà, yóò dà fún yẹn ọmọ ìyá mi. Justice dà láàrin wa. Àáfàá ló fi ìyàwó ẹnu léyìí. Ńlọgbà báyìí mú ní ké tóóró yìí. Ìyàwó mẹ́ta kan ló tún lọ́ọ́ fẹ́ lọ́rẹ́ǹtì ilé fún kéèyàn máa dààmú ara ẹ̀ kí ọ̀fẹ́ kan sí Màgódò, ọ̀kan bẹ́ẹ̀ ń Banana Island, ọ̀fẹ́ kan sí Yànnà Kọjá lọ́dọ̀ tiwa, ọ̀fẹ́ kan yòókù sẹ́gbẹ̀ẹ́ Mọ́ríkàsì. Ní wọn lọ́jọ́ méjì méjì, ẹ̀mí rẹ̀ ò lè gùn. Kí ló dé? Àwa tá a lẹ́yọ̀ kan àríyànjú tán. Ní tí ọ̀jẹ̀ ní méjì nù. Àwa tá a lẹ́yọ̀ kan láàríyànjú yìí. Mo sì ráwọn ẹgbẹ́ mi tó ní mẹ́rin, kọ́lá àwọn tún lálẹ́ bí mẹ́fà ń ta. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ jókòó, ẹni ó bá níyàwó kan lóòótọ́, ẹ̀rí ẹni ó bá níyàwó kan, ẹ̀yin ìyá wa sẹ́ ẹ̀ ń bẹ lọ́dọ̀ mi. Bẹ́yẹn bá níyàwó kan tí ó fẹ́ mi mọ́, ẹ má pè lọ́dẹ̀, ìyàwó ẹ̀ lọ fẹ́ràn. Ẹni ẹ bá rí tó níyàwó kan láyé, ìyàwó ẹ̀ lọ fẹ́ràn. Irin tó dùn mọ́ lára ìyàwó ẹ̀. Gbogbo ntẹ́mi ò ní, ìyá mi ṣàdúrà fún mi, àfa mi sì ṣàdúrà fún mi. Inú gbogbo ọmọ kéwà àfa mi, èmi nìkan mo wà lóyè àṣà àfa mi púpọ̀. Gbogbo bí tí n bá lọ èmi ẹni. Níjọ́ tí ó sì ṣàdúrà fún mi, wọ́n mú mi wọnú ilé, èmi kan àwọn kan àtọ́lọ́hún.
Torí èmi ní ń jáná sí gbogbo kálukú tí wàá lọ Cairo tán nínú àwọn méjì mi, èmi náà wàá bá àwọn ọmọ ní náà wọ́n fẹ́ lọ Cairo. Àfa mi èsì fún ìyára fèsì ọ̀rọ̀ wọn ní ọ̀dà mo ti gbọ́ yá jẹun náà, a sì jẹun tán. Wọ́n ní ṣé mo ti rí iná lọ fẹ́ rí? Wọ́n ní bẹ́ẹ̀ ni Isa ó tu à ń Cairo, ó kọ́rọ̀ ó pè mí lánàá. Ismaila náà ìmọ̀ kóun náà ti lọ níjẹta, òun náà pè mí, ìń purọ́ ni o. Lukmanu òun náà pè mí níjọ́júmọ́ kí wọ́n bá yọ̀dá àmì náà gbogbo tí ń wí yìí. Wọ́n ní ọ̀dà ó sì tí ì lẹ́ni tó fi rọ́pò, tani màá jáná sí fún mi? Ah ah, èmi náà bá tún dákẹ́, tani ó jáná sí fún wọn lóòótọ́?
Allahu hayatakum.
Wọn lọ́dà má wọ̀rí, ṣé mo ti rí iná lọ fẹ́ rí? Wọ yàrá kálọ̀, wọ́n máa péde ọ̀ ni gbogbo àwọn tó lọ ni wọ́n máa kúrò rẹ̀, wọ́n sì máa wòran rẹ̀. Mọ́lọ́tán mo ní wọn lọ Cairo mọ́.
Allah.
Iná wa ní lónìí, bá ọ bá níyàwó kan, ìyàwó rẹ lọ fẹ́ràn, òun ni wọ́n fi wí fún ìyàwó pé gbogbo nǹkan ni o fi tọkọ rẹ lọ́rùn. Nǹkan ẹyọ kan mo ní nígbà ìyàwó mi wọnú lé mi, àwọn ọmọ ní ń sì ń wá lọ́nà kọ̀nà, èyí tí wọ́n ń bùn mi, èyí tí gọ́ọ̀mẹ̀ntì náà mú wá.
Allah. Bẹ́ẹ̀ni.
Torí wáàsí tèmi ẹsẹ wáàsí tó lówó lè fẹ́ràn mi o, èmi lálà sí àwọn olówó nìyí tí ọba fi ṣe tọ́lọ́hún.
Rárá. Allah.
Wọ́n bá ń gbé wáàsí ń bẹ gọ́ọ̀mẹ̀ntì house, ńjọ́ bá kàn mí, ẹ bí àwọn ọmọ yóò bí gọ́ọ̀nà bá múra kò ní níbi tí ó jòkó mọ́. Torí wọ́n tún mọ̀ pé yes, fact làwọn lọ gbọ́ yìí.
Aya.
Tòun ti bẹ́ẹ̀ náà, bọ́ọ̀ bá ń sòótọ́ tiẹ̀ ò ní lọ, ntí ó jẹ́ tiẹ̀ ó jẹ́ tiẹ̀.
La ilaha illallah.
Kọ́dà bí wọ́n pa gàǹgà tí wọ́n láwọn ó dìtẹ̀ rẹ, tí wọ́n ṣe mítìnì pé ẹja dìtẹ̀ rẹ̀ á lè kú òní. Àwọn ni wọ́n padà dẹni tí ọmọ tọrọ jẹ. Ẹ̀yin náà ẹ̀ máa nàgà báyìí kẹ́ máa wò ó. Àwọn dà síbáyé sànáhì. Ẹni ọba níyàwó kan, ẹ̀yin ìdúrà àdúgbò náà láì torí mo rí pé tẹ́ fẹ́ kí n lọ́nu. Ìyàwó ẹ̀ lọ fẹ́ràn.
Wọ́n bá ní méjì ńkọ́?
Ẹni ọba wa ní méjì, eré ara rẹ̀ ló fẹ́ràn. Torí pé ń bọ̀ ọba yá, àwọn ìyá yìí máa ń ṣèkà fáwọn ọkùnrin. Ẹ béèrè pé rúkà o.
Naam.
Ẹ̀yin náà má ti bínú pé mo lẹ́yìn ṣèkà o. Tó bá rí i pé àwọn ọmọ tó bí ọkùnrin ni wọ́n, ọ̀kan bẹ Port Harcourt lẹ́NNPC, ọ̀kan bẹ ní Maiduguri, ọ̀kan bẹ ní Kánò. Wọ́n wá bímọ. Bíbímọ tí wọ́n bímọ ni ń bọ̀ wájú rẹ̀ nu. Ayi, wọ́n ní kẹ́ ẹ kásùbà darí náà ni. Rasaki tó bímọ yìí, ìyá ọkọ rẹ̀ ti kú. Ìyá ọkọ Rasaki kú.
Allah.
Èmi ngbé èmi tí mo sì bí nǹkan mi, ẹ jẹ́ lọ́ba tọ́jú ọmọ ẹ fún mi yọ̀dá oṣù kan náà tó pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ráfàsì ń bẹ́ńlẹ́ yọmọ bá yín tọ́jú, ó kúkú ti mọ náà dá yọmọ bá tọ́jú ẹ wo nǹkan ọlọ́nu ọwọ́ adọ́hùn tán. Alájí ìnílẹ̀ dé lóṣù kan, èmi ẹ̀dá kan yọ̀dá mi, ọmọ náà ń ṣe díẹ̀ díẹ̀ sẹ́ ń gbọ́rọ̀, bàbá nìkan ní bẹ́ńlẹ̀.
Yóò máa gbá bọ́ọ̀kì.
Ọmọ àgbà bọ́ọ̀kì, bọ́mọ bá ṣe bẹ̀ iyọ̀ lè já. Ọmọ ni òṣèré náà yá ní èmi ọmọ èmi òkúkú mọ̀ èmi sì tọ́ wò. Àṣẹni bá wá níyàwó kan, ìyàwó ẹ̀ lọ fẹ́ràn. Àmọ́ tó wọ́tọ́ bá níyàwó méjì, eré ara rẹ̀ lọ fẹ́ràn.
Fẹ́ràn.
Ọ ṣé ìyá lòun lọ tọ́jú àwọn ọmọ òun náà ní àdíjà ń bẹ́ ń létí ẹ kó wọn mọ ṣàyè bẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá lágbára ńkọ́, Ọlọ́run lẹ́yọ̀ kan náà ni ẹ fẹ́. Ẹ wo déédéé àtọ̀dọ̀ Ọlọ́run. Ṣé gbogbo wa tá a lágbára sáà dúró ń bi àyè lágbára nísìn? Ẹlòmíì ọ̀rá sọ fún ìyàwó ẹ̀ rí pé aṣọ ní ń gbà, mo rí táwọn irú aṣọ tí mo rí lára àlájà kínní ni ìwọ náà gbà, mo bọ́ ọ̀rá wa ọ̀rá rí. Kí ló rà fún ìyàwó rẹ rí? Kágbé justice láti bẹ̀ wọ́n náà. Ǹjọ́ sẹ̀tọ́ rẹ fún ìyàwó rẹ? Ǹjẹ́ ìyàwó rẹ gbádùn rẹ kó ṣàdúrà fún ọ? Bẹ́ẹ̀ ni nínú tó dáa ni kí ìyàwó èèyàn gbádùn èèyàn kó wá ṣàdúrà fún ọ pé ah aláàjì wàláhì Ọlọ́run ọjọ́ dáa fún yín, mo yọ̀ da yín títí ọ̀sẹ̀ kan nísìn, eléyìí náà tó mi lò tó ọ̀sẹ̀ kan. Ó dáa kíyàwó èèyàn sọ bẹ́ẹ̀ fún yàn. Àwa la ti lo àlàáfíà tá ń ta lọ́dọ̀ àwọn àlè yìí. Ìyàwó ilé wa yín àlè, kí ló dé? Kọ̀rẹ́ tọ́ látọ̀dọ̀ ọkọ ẹ̀. Ó wá ń tọ́jú ọmọ ọlọ́mọ lọ. Kò sọ́kùnrin náà tó lè ké gbàdá gbogbo ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yìí, èmi sàká mo bí wọn máa tán rẹ. Ìyàwó rẹ náà ọmọ ọkùnrin ọlẹ́yìn ni wàláì ẹ̀ tí gbogbo wọn jẹun yín òun náà máa wọ kékeré ni eré ẹ̀ ní ọ̀dà. Ọtọ́jú wọn débi tó ń wọ àbí mẹ́fẹ̀ẹ̀fà yìí fún ọ, máa tọ́jú ọmọ ọlọ́mọ nsóni.
Ọlọ́run lọ́mọ iye ọmọ tá à ń sọ lóko tí èsì àlàálì tiwa àá tá à ń sọ ọkọ ọmọ lọ́ní. Ìyá ọlọ́mọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ní ọmọ pé ẹ̀ káàsà bẹ́lẹ̀ jà yan ni ojú àlùkìyàmọ̀ kálukú tó máa mú tiẹ̀. Kí ló fà á? Àìfún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀.
Allah.
Àbòsí ni alájì, àbòsí ló fa gbogbo ẹ̀. Ọlọ́run ní ẹ̀rí ni ẹ jẹ́ wá kìlọ̀ fún yín. Yá ayyuhal ladina amanu.
يا أيها الذين آمنوا
Qu anfusakum.
قوا أنفسكم.
Ẹ ṣọ́ra yín, ẹ wọ Ọlọ́run, ẹ ṣọ́ra yín. Ẹ̀rí, ẹ ṣọ́ra yín wa alaykumun nara. Àwọn ẹbí yín náà ẹ ṣọ́ wọn. Àwọn ẹbí yín wo ọmọ rẹ tó ń bí bọ́ọ̀bá ńlá sàlátù mọ́ nǹkan rẹ dání. Jọmọ rẹ ọ dá àfa wa Bámidélé mọ̀ pé orí mísánà wa nù. Irú àfa wa náà mísánà ti ń kọrin lẹ́ẹ̀kan orí mísánà kìíní nù. Jọmọ rẹ ọ dá wọn mọ̀ pé ah tọ́ba rí wọn ta salamu aleykum ẹ̀ ń kọ́ lẹ́kọ̀ọ́ nù. Ẹ mọ́ ọmọ yín wá sàlátù. Ẹ mọ̀ jẹ́ o ṣe pé bọ́ọ̀lù làwọn ọmọ yín wá há sérí. Ọmọ àti bàbá jòkó nù pálọ̀, ẹ wo bàbá tẹ́rì ẹ̀ ti dàrú tó ṣe pé lójú àlìkí àmọ̀ kò ní tò. Wọ́n dúró àwọn bàbá wo ní rí, ọwọ́ àjòkó, wọ́n wá fẹ́ wo bọ́ọ̀lù. Ọmọ wa ní dárì mi, ẹ jẹ́ òsì àlẹ́ nì. Àwa wá ń ṣe ọlọ́mọdé àbímọ àgbákò yọ̀ọ̀nà bàbá ẹ̀ ní wọ́n ní rọ́ọ̀ aláàjì tíìmù rẹ̀ ní wípé bàbá àwọn ó jìyà. Bàbá náà wá ń pé ah Lukman wàá dá tó ń jẹ́ ìyàmọ̀lé ni ah lérí àṣẹ bọ́ọ̀lù wọn jiyàn sí bàbá àtọmọ. Ẹ̀tọ́ ọmọdà tó fún ó fọmọ lẹ́tọ̀ ẹ̀kọ́. Ebi wọn bí anabi náà ni.
Sallallahu alayhi wa sallam.
Anabi ni ana basharun mislukum yuha ilayya. Ẹ̀dá bíi tìyín lèmi anabi náà. Gbogbo dárájà Ọlọ́run tó fún mi yìí, Ọlọ́run bùn mí ni. Anabi èso lówó, ẹ̀yin aláṣẹ Nàìjíríà tẹ kówó wa jọ, anabi èso lówó, tálíkà Ọlọ́run la anabi.
Sallallahu alayhi wa sallam.
Olówó tọ́lọ́run bá yàn fáfáà wa Abdulrahim Bámidélé nísìnyí, ó ṣe déédéé pọ́lọ́run bí ìgbà tọ́lọ́run yàn Abubakar fún anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Abubakar yóò pe owó ni máa nà nso.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo tó bá fi ṣe wa anabi owó ni. Sẹ́ni pé àfáà Bámidélé ò ní kọ́bọ̀ nísìnyí, miskina awi àfáà ni wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá lówó ẹ máa wá fowó yín sin lọ́hùn lára ẹ̀. Pé sheik ẹ̀ ń gbọ́ tẹ̀ ń sọ pé kìnìún kan bíi àsàlátù lánàá, ẹ dákun ẹ má jẹ́ kí jàmọ́ ọmọ 2.5 million ni. Àwọn owó tọ́lọ́hún fẹ́ nu. Àmọ́ àsàlátù ń ṣe ọlọ́run bàbá anájímù wọ́n tún wọ́n ṣe bí wọ́n ti máa ń ṣe, wọ́n ní bàbá ti sálámà kálukọ́ má ti túká o. Lérí kíni ẹnìkan sọ náà ní ọ̀nà mọ́kàfà wọ́n wá dá gbogbo àjòkólẹ̀ sálù wọn á gbé máìkì fún sálù ala nabiyyil karim lérí ẹnìkan bí àwọn ẹmu sí olú ọmọ ti ń rìn èèyàn ogójì, èèyàn ogójì ẹ̀ ń kẹ́ ẹ sà ẹ̀yọ̀ tó ọlọ́run mi ti lọ mọ́kà, gbogbo àwọn ẹgbẹ́ mi ló ti lọ mọ́kà, mo wá fẹ́ lọ ẹ̀ẹ́n kí lórúkọ ẹ lọ fún wọn pásítọ̀tù ẹ ọ̀tán ó mú yìí náà nù ọ̀sán kúnlẹ̀ kankan. Bí àwọn kókó sáré àti ńláwọn èèyàn mọ́kà kí táwọn òbí tí wọn àwọn ọmọ táwọn ń ṣe pátí kí tí wọ́n wọ ẹ̀yìn wò mo máa kìlọ̀ wọlé rí ọ̀ràn ládàáni mọ́kà kí ló dé. Zọlú anabiyul karim sallallahu alaihi wasallam máa rán muhasin ọ̀wù kí ni muhasin alọ́ mọ́kà lọ́dún yìí ní ebi àtàwọn ogójì làwọn ẹmu sí máa rán tí wọ́n ti ẹ̀ wẹ̀yìn wò. Bọ́ọ̀bà sóore ṣé wọ́n jẹ́ nìkan ọmọ dúró tà fà wa ẹ̀yin tọ́lọ́ ń bá kẹ́ kọ́ máa náwó sínú ẹ̀sìn yìí. Ẹ̀ rí bó ti kìíní ó ṣèkì ẹ̀rú bàbá Bámidélé má bẹ̀rù. Ọlọ́run ló ní ìdájọ́ máa ń so Ọlọ́run ó kójọ padà, ó kójọ àbí ó kójọ. Lọ́ọ́ dúró ti Ọlọ́run. Ọlọ́run ní ẹ kìlọ̀ fáwọn ọmọ yín, ẹ̀yin ní ẹ kìlọ̀ fúnra yín, ẹ̀yin bàbá. Láspíkà mọ́sálásí ni òṣìṣẹ́ yìí. Góòlù tí sì ń bẹ lọ́rùn bàbá àdínì 3.5 million ni. Láspíkà mọ́sálásí òsì ṣiṣẹ́. Kí wàá láǹfààní bàbá àdínì tẹ́ fi jẹ́? Aago ọwọ́ bàbá àdínì 2.5 million ni, góòlù ni. Láspíkà mọ́sálásí ni òṣìṣẹ́ sóró la àríparí bàbá àdínì sì ni. Kò gbọ́dọ̀ lọ sọ aago ńkọ́ tà kókó 1.5 yín kóun náà mú 1 million. Kí èsì tọ́lọ́hún kọ́nà tíjọ́ tí wọ́n gbé wọn nù sàárè tí gbogbo ò ní wúlò mọ́. Gbogbo ń tá a kójọ nínú ayé báàtìl gbogbo ẹ̀ ládàá lẹ̀.
Allah.
Kéwú tèmi àtàfà wa Ibrahim jọ kí nánu ni. Àfa ń pé ah ó ní ala kullu shay'in ma khala Allah batilun wa kullu na'imin la mahalata za'ilun.
على كل شيء ما خلا الله باطل.
Kullu shay'in ma khala Allah batilun.
على كل شيء ما خلا الله باطل.
Ẹ̀yin rìdíwánu minallahi lábẹ́ ọ̀nbẹ̀rẹ̀là bàbá wa mísọ́nà bàbá wa Ibrahimi Bámidélé Ali ala kullu shay'in gbogbo nǹkan yáyà ma khala Allah batilun. Bí ọba ti ní tọ́lọ́hún nú bá a ti wà ń jòkó yìí nísìnyí gbogbo nǹkan tá a bá fọlá jòkó ìbẹ̀ lọ́hùn sí Ọlọ́hun gbọ́dọ̀ gbà.
Allah.
Bàbá wa Abdulrahim olóko àfa mi nù.
Rahimahullah.
Gbogbo nǹkan tá a bá fọlá jòkó ìbẹ̀ lọ́hùn sí ọ gbọ́dọ̀ gbà.
Allah.
Torí pé tọ́lọ́hún ni àmọ́
وكل نعيم لا محالة زائل.
Ẹ lákùnrin wí bẹ́ẹ̀.
وكل نعيم لا محالة زائل.
Àsín lọrin. Ẹ̀yin tọ́lọ́hún bá kẹ́ inú ẹ̀yin obìnrin rìdíwárù mí náà láàyè báwọn àfa bá ń fọn yín báwọn kan bá ń sọ fún yín pé wọ́n máa fọn yín ní alájà wọ́n kàn máa fọn yín tó fún máa gbowó èèyàn tán ni ẹni ẹ fi wọ́n lẹ̀ jẹ́ wọ́n fọn mi.
Allah.
Bẹ́ẹ̀ bá dénú sàárè ẹ̀ mọ̀ pé wọ́n fọn yín. Gbogbo ẹ̀ṣọ́ tá a lò wọ́n bọ kìnní dànù kí wọ́n tó wẹ̀ wá aláwo di ọmọ nàbí Adama.
Allah.
Wọ́n bọ kìnní dànù bangusi níbo wọ́n yọ kìnní dànù ẹni tí ọba jí mú ó jí mú. Ó ní tí ìkú táwọn ọmọ ti mú kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ wọ róòpù mọ́mí dà àkọ́bí rẹ ní bèrè kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ wọ róòpù mọ́mí dà ó wà lọ́wọ́ àǹtí mi ṣẹ̀rí ṣẹ̀rí àìwé ọba àwọn ọmọ tí ń jà sí kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ ọgbà ojú sápò nkọ́kọ́ wọn lọ sunkún taná mọ́mí mi o mọ́mí mi o mọ́mí mi o ó ṣe díẹ̀ ó nojú nù wọ́dọ̀bù nílò sí i ó sì kó ogun tí ó kó ń bẹ̀ yányán ó fi dajì lẹ̀ ó sì tún ti padà ìwọ là ń ṣẹ̀ṣẹ̀ ń wẹ̀ lọ́wọ́ yìí. Gbogbo wa tá a jókòó yìí wọ́n wẹ̀ wá gbẹ̀yìn ni wọ́n sọ̀rọ̀ nù báyìí wọ́n tún fọwọ́ búrẹ́sì ẹ̀ sókè báyìí wọ́n tó wẹ̀ ọ́ tán bàbá wẹ̀ ọ́ tán níbi àti tún wẹ̀ ọ́ lọ́wọ́ lọ tọ́ wọn kan mọ̀ pé ẹ dákun ẹ jọ̀ọ́ tẹ̀lé Ọlọ́run òmìnira gólìsì kan nú omi tẹ́ fi wẹ̀ wọ́n ẹ dákun ẹ fún mi. Ní ti ń ṣẹlẹ̀ nínú ayé nù ẹnìkan ò sì ní tọrọ ẹ ẹ wà lọ bẹ́ẹ̀ ẹnìkan ò ní tọrọ omi tó fi wẹ̀ kú àfa ni àfa tó lóhun kékùrá ní tọmọ Ọlọ́run tí ń ṣiṣẹ́ àfa òun ní tọrọ omi òkú yìí sáà nẹ́bi tọrọ omi òkú ni.
Sallallahu alayhi wa sallam.
Sáà nẹ́bi gbàsọ lára òkú tẹ lọ ayé tán ni.
Sallallahu alayhi wa sallam.
Kullu shay'in man khala Allah batilun gbogbo ntí ọba ti ní tọ́lọ́hún nù bátil yẹ̀yẹ́ nìkan náà àmọ́
وكل نعيم لا محالة زائل. وكل نعيم لا محالة زائل.
Ológun lé ní Màgódò ó ní mẹ́fà ní Banana Island ẹ ló kú ayé ayé lásán ni ngbọ̀ báyà wọn ló kú Abíọ́lá dà sàárè wọn ti ń hu kókó. Bàbá wa Sàràkí ńlọrin dà wọ́n ti lọ yányán ẹgbẹ̀lẹ́gbẹ̀ ti tún lọ lẹ́yìn wọn àwọn dáńtà àtàdá Julius Berger gbogbo bíríìjì yín pátá lórí omi lókun òkun kankan òun ló ṣe òun dà.
على كل شيء ما خلا الله باطل.
Ma khala Allah batilun.
ما خلا الله باطل.
Kullu shay'in ma khala Allah batilun.
على كل شيء ما خلا الله باطل.
Wa kullu na'imin la mahalata za'ilun.
وكل نعيم لا محالة زائل.
Ilé òdìlé onílé ọmọdé ọmọ ọlọ́mọ wọ́n máa wá pín àwọn ọmọ káàkiri wọ́n máa pọ́n ọmọ káàkiri wọ́n á lò wọ́n lò tí wọ́n tó bí wọn ò lè lò wọ́n.
Àmọ́ kí lẹ́ẹ̀ di ìwọ́ mú òun tọ́lọ́hún.
Allah.
Kò sí kankan lẹ́yìn tọ́lọ́hún. Ìjòkó tẹ́ ẹ jòkó yìí, lẹ́yìn bẹ́ẹ̀ bá tún jòkó bẹ́ẹ̀ mọ́sálásí, àbẹ́ tún lọ wá sí mi, ẹ jòkó wá sí mi, àbí wọ́n ṣe tọ́lọ́hún kẹ́ ẹ jòkó ń bẹ̀, gbogbo ìjòkó ayé yòókù kò ní tọ́lọ́hún nu mọ́. Ó ń bá de òní ládá tí ó gbà, ó yẹ kó ń bá di ọmọ sunkún ni kọ́ wá gba àwọn alágbàsùn. Ẹ̀yin ọ̀wá ṣe bẹ́ẹ̀, pàtí lẹ̀ ń ṣe. Ìwọ́tọ̀ ọ̀dọ́ ọmọ 60 tọ́wá ló ń ṣe birthday 60, wọ́n wá ń bọ̀ ní gbogbo nǹkan. Èyàn wọ 65 ọwọ́ abímọ, wọ́n tún alẹ́ ọlọ́njọ́ jẹ́ káwọn alájà jẹ wọn ọmọ, ẹ má sàámi ẹ̀ lè jẹ́. At age of 65 ẹ wá bímọ, ọmọ yẹn lọ sẹ́kọ̀, yọ kọ̀kọ́ sí pálapàla pálapàla kan náà, yọ kọ́ lọ́dún 9 ẹ wá máa sí primary, secondary, yọ àlọ́ university, bóyá mẹ́sìn lórí ìdì, ọdún 7 ni ó fi rí ìdì yìí hùn, ọdún 8 yọ da fún ọ̀yá dáadáa ni ó fi rí ìdì mẹ́sìn. Ẹ máa wá sí gbogbo tí ń kà bọ̀ primary, secondary, bóyá tún lọ poly, olóhùn fẹ́ cross university, ẹ sí gbogbo ẹ̀, ẹ wá fi kún 65. Ìyá ẹ ti kú pẹ́
Allah.
nínú ayé yìí. Ẹ̀yin rìdíwánu mi nà láì ìtẹ́ ẹ̀ mọ̀ retí dé. Òun nìyẹn nu Ọlọ́run.
Allah.
Gẹ́gẹ́ bí okọ̀ yín, ẹ lo ayé kẹ́ lè pàdé okọ̀ yín. Ìkànnì wà níyẹ Ọlọ́run, ó lè mi ọ̀bẹ Ọlọ́run àlùjánnà o. Kálukú ní àá. Ó lè mi ọ̀tọ́rọ̀ àlùjánnà lọ́dọ̀ Ọlọ́run. Kí lẹ̀ wá ń fẹ́? Ó ní ìtọrọ kankan kọ́lọ́ wọn fọwọ́ mú àlùjánnà, àmọ́ kó jẹ́ ń pàdé kó fún mi ní rìdíwánu látọ̀dọ̀ ẹ̀.
Allah.
Ẹ bá ti á rí rìdíwánu kí lọ́kàn.
Kò sí nǹkan kan mọ́.
Àṣewárí rìdíwánu minallahi akbaru.
Waridwanu minallahi akbaru.
Dhalika huwal fawzul azim.
Dhalika huwal fawzul azim.
Kìlọ̀ fún ara rẹ, máa rántí jọ́ àlùkìyámà tọ́lọ́hun ó béèrè ẹ̀tọ́ tiẹ̀. Gbogbo ara ní ẹ̀tọ́ tá a gbà lọ́dọ̀ Ọlọ́run. Àbáyàyà Ọlọ́run ó sì béèrè ẹ̀tọ́ ń bọ̀, Ọlọ́run ó béèrè ẹ̀tọ́ tiẹ̀ lọ́dọ̀ tiwa náà. Ẹ̀gbọ́n àfa onísàmà kọ́ọ́lá.
Ìzá máa qala li rabbi.
Ẹ̀rí.
Amma istahyaita tahsini.
Obìnrin yìí dákun padà bẹ́ẹ̀ mọ́tì gbèrè wájú àwọn afa.
Wa tukhfi dhanba min khalqi.
Padà yányán.
Wa bil isyani ta'tini.
Ẹ̀rí ìyàwó Ọládọ̀sùn. Àfààní ìsàmà kọ́ọ̀lá li rabbi tọ́ba àdìjọ́ àlùkìyámà tí gbogbo wa bá pé ẹ̀yìn kan tẹ́ ẹ máa dá sà pé à jọ ọmọ ìyá mi irọ́ làwọn afa ń pàjọ superstition ni. Tọ́lọ́run bá máa dájú àfa kò lè ṣojú ọmọ kéwú tá ń sọ wà fún ọ. Gbogbo wo dúró báyìí wájú Ọlọ́run ẹ̀ dà mí mọ̀ pé àfa wa Ibrahim Bamidele ni Allahu Akbar a mara wa tá ló sọ wà fún yín Kùránù wọ́n lọ sọ pé ẹ̀ ní mara yín àfa oní tutukutu wa a dára wa mọ̀ wájú Ọlọ́run báyìí. Bàbá wa ní dára wa mọ̀ Ọlọ́run sọ pé al-yawma yafirru al-mar'u min akhihi.
Yawma yafirru Al-yawma yafirru al-mar'u min akhihi.
Al-yawma. Ẹ̀ ń gbọ́.
Wa ummihi.
Wa sahibatihi.
Wa ummihi wa abihi.
Ọ̀yá yìí takure.
Wa sahibatihi wa banihi. Likulli mri'in yawma'idhin sha'nun yughnihi.
Likulli mri'in minhum yawma'idhin sha'nun yughnihi.
Likulli mri'in minhum yawma'idhin sha'nun yughnihi.
Tá n sọ bẹ́ẹ̀ pé àní dára wa mọ̀ Ọlọ́ni yawma yafirru al-mar'u min akhihi njọ́ tọ́mọ yẹn ma sá fọmọ ya rẹ̀ ẹ bọ̀dálùkù ni ìyá kan ló sì jọ bí wa ẹ̀ sì sá sáwa ní dára wa mọ̀ nu. Wa ummihi wa abihi ọmọ sá fún ya rẹ̀ yọ sá fún baba rẹ̀ kí ló dé tí tọ́mọ ó fi sá fún ya ó nídìí èyí ṣe tọ́mọ ó fi sá fún baba ó nídìí ǹjọ́ fún wọn lẹ́tọ̀ọ́ wọn ìgbà tó ń bẹ láyé olówó òsì lọ́lá gbogbo nǹkan ló ní wo bàbá rẹ̀ lábúlé wo ya rẹ̀ lábúlé wọ́n sì faṣọ kan dá ya rẹ̀ mọ̀ wọ́n ló sì ń lo góòlù 25 kìíní kan mílíọ̀nù yìí njọ́ ìyá ni bá wá lálẹ́ àti tọ́ bá wá kú tán ẹ wàá gbó olórin lọ olórin bíi mẹ́jọ wọ́n wà tó gbá wọ́n á pé ìyá kìíní ni wọ́n ń sin.
Wa ummihi wa abihi, ó sá fún ìyá rẹ̀, ó sá fún bàbá rẹ̀.
Wa sahibatihi wa banihi.
Ọ̀rẹ́ ó sá fúnra wọn, ọmọ sá fún àwọn tóbi. Ọlọ́wà ní likulli mri'in minhum.
Likulli mri'in minhum.
Ọlọ́run ní gbogbo èèyàn pátápátá ń jọ náà.
Yawma idhin sha'nun yughni.
Ah, la ilaha illallah. Ọ̀nà ìrọ̀rí gbogbo wa pátá ń jọ náà, gbogbo ọmọ anabi Adamu la bìísì. Á bìísì nígbà kìáma.
Yughnihi.
Kálukú wo dùn gbàgbà wájú Ọlọ́run báyìí. Gbogbo yín hòhò lẹ́dùn o.
Ah ah Allah.
103 ọdún láàbì dúró gbàgbà wájú Ọlọ́run báyìí kèésì ìdájọ́.
La ilaha illallah.
Hòhò ládùú. Àwọn kan ní daṣọ àṣírí bòńjọ́ náà ẹ̀ ní rí hòhò tiwọn. Wọ́n láwọn àwo ni àwọn mọ̀ázínù. Àmọ́ ń gbọ́ wa mọ̀ázínù kan wà ní ìtọ́ mọ̀ pé ọ̀ ń bẹ nínú wọn kìí ṣe irú tiẹ̀. Ó nírò àwọn mọ̀ázínù tọ́lọ́run wí. Mọ̀ázínù mi wọ́n gbé oúnjẹ mọ́sálásí wá, ìwọ̀n ń rí ẹja. Ìwọ̀n ń rí ẹja kọ̀ọ̀kan kúrò lérí àwo. Àwọn jàmọ́ mọ́sálásí wá ń gbé àá ẹran kankan wọ́n fi sí ni tọ̀ wọ́n ti gbé wa náà nù. Kéèsè muhasinu tó mú máìkì lọ́wọ́ báyìí ń gbàtà kásùbà tán, Alájà Latifat wàá jèrè ọmọ, ìyá Basira wàá jẹ wọn ọmọ, ìyá Lukman ọlọ́run àjọ da fún yàtà jèrè. Àwọn tí ọ̀wá mówó wá kò ní dákọ̀ wọn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kéèsè dúró àwọn làdáni bẹ́ẹ̀, kéèsè làdáni munafiki, kéèsè làdáni alábòsí. Àwọn pure muazin bíi ti Bilalu làdáni anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ààrẹ ni Yorùbá anabi bíi ti lọrin.
Sallallahu alayhi wa
Sallallahu alayhi wa sallam.
Baba Ibrahim ẹ fọkàn balẹ̀. Masalasi ti Ìkòròdú náà Ọlọ́run parí ẹ̀.
Amina.
Ẹ̀ ń tọ́lọ́wọ́n yàn fún yín tí ó parí ẹ̀ Ọlọ́run yóò mú wá báyìí.
Allahumma amin.
Ọ̀la àjọ tá à ń bẹ ní Hill Station ní Zaria. Táàfà mi ń ṣe wáàsí lọ́wọ́ sí ń jáná sí. Bàbá wa Justice Mustapha Kanbi Ọlọ́run jẹ́ àárín wọn. Báwa sàlékún àlàáfíà ara fún wọn.
Amina.
Wọ́n bẹ ń lọrin nísìn. Wọ́n bẹ ń bi ìjòkó ìjọ náà. Ọmọ èké gbàgbé nǹkan ni. Wọ́n wá ní wọ́n ń wá 25 million fún ìkọ́ mọ́sálásí. Àfa mi bẹ̀rẹ̀ wá sí gẹ́lẹ́ Abíọ́lá sì dé. Nísìnyí jókòó tán, ó jẹ́ apariwo àsán, ó ní kò sí nǹkan kan tó yàn máa ṣe láyé yìí tí ò bá rẹ̀ ti sí tọlọ́run nú ẹ̀, nonsense ni. Bí mo ṣe jókòó yìí mo tún lọ sí Kánò àbí Kọ́lá Kọ́lá wọn sì kéré, ó dúró lẹ́yìn ẹ̀. Bí ẹ bá ṣe pé owó èmi ẹ ṣe gbé Kọ́lá wọn, àwọn bá dúró nísìn owó èèyàn mọ̀ pánà báyìí ibi téèyàn gbà kọjá lẹ́gbẹ̀ẹ́ ni tòró lówó. Wọ́n ní Kọ́lá ṣẹ́ẹ̀kì tí mo èló la kọ sí láti ilé Kọ́lá òun wá sọ pé ẹ̀sà 20 million ló wà ní ọ́ní. Mo wá kí n tún kọ ká fún wọn 30 25 náà wá ń bí báyìí láàyè láàyè lẹ́la. Ọ wá gbé ṣẹ́ẹ̀kì 30 million pé kí wọ́n fi parí mọ́sálásí. Àwọn àfáà mi àwọn tó máa ń pé iná wọn ní akara mọ́kànlá ẹ̀jẹ̀ adákẹ́ kásàdúrà. Àwọn tó jòkó ìta ní òfin àwọn mílíọ̀nù àwọn eléyìí. Ẹ má wulẹ̀ ṣe ẹ fúnra yín sinmi ẹ ṣàdúrà ká máa lọ lé Ìlọrin. Ọlọ́wọ́n wọlé arújọ́ nìyẹn yọ yà á fi Abíọ́lá.
Àmín.
Àmín.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ wo Abdulwahab Fọláwíyọ́, òun kú kò sì tún kú, ojoojúmọ́ lẹ́ẹ̀ máa gbọ́nu rédíò Abdulwahab Fọláwíyọ́ ní tán bá pè irun tán. Ẹ tọrọ kẹ́ ẹ bímọ re, Ọlọ́run kún Fọláwíyọ́ lọ́mọ re púpọ̀. Ẹ wo re tọ́lọ́run Fọláwíyọ́, gbogbo wákàtí lẹ́ẹ̀ máa gbọ́ Fọláwíyọ́. Ó tún wá ní ìyàwó kan, òun tún kéwú. Ìyàwó Fọláwíyọ́ kan bẹ tí yọmọ kéwú yóò sì máa tú. Ẹ̀yin náà ẹ lọ lé kéwú àgbà, kò ṣe nǹkan kan. Kala kí baba wa Ibrahim ọ̀yàn àwọn àfáà fún yín, ẹ máa wá láàrin wákàtí méjì náà tó. Alhamdulillahi rabbil alamin, ọpẹ́ tọ́lọ́mọ ọba ní ọba tọ́lá gbogbo àgbáyé, arrahman, ẹ̀yin náà kò lè pẹ́tẹ́ ìdáfà. Kì í ṣe gbogbo bàbá ti dé sá ẹ wà sérí wà sọ́run. Aláya ìmọ̀lódà ẹni bá dé màmá lógún wọn kí ló dé? Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ yà fún dáńfó, dáńfó ní yà fún yín. Wọ́n pe Pàṣọ ẹ wà ń bẹ̀, wọ́n pe Saheed Òṣùpá ẹ jòkó wájú, wọ́n pe kinní kan Màláìkà wà ń bẹ̀, wọ́n pata wínrín àtàtà ńláńlá gbogbo ẹ̀ náà lẹ̀ ń lọ. Ẹ kéwú, ẹ fi kéwú kún tí ń bá ń bẹ lára yín kẹ́lẹ́ rẹ̀ Ọlọ́run dé. Kọ́lọ́ wọn wọlé ajọ́ tí ọmọ bíi alẹ́ rí ọ̀rọ̀ kó jẹ́ arọ̀rọ̀ sọ ńlọrọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan.
Àmín.
Àfààní ìsámá kọ́ọ̀lá lè rọ̀ bí.
Idha ma قال لي ربي.
Àfààní yé mọ̀mọ́ dáná tọ́ba díjú àlìkìyàmọ̀ tí ń bá dún wájú Ọlọ́run ibi àtìlẹ́wájú Ọlọ́run nù tí ń bá dún wájú Ọlọ́run báyìí tọ́lọ́run bá wa ń sọ fún mi àfọ̀n wá sí báyìí.
أما استحييت تعصيني.
Àfa ó sì tijú èmi Ọlọ́run. Amastahyaita ta'sini. Àfa ìwọ ló ń fọ̀sán ṣe wá sí awo ni ọ lóru.
أما استحييت تعصيني.
Àfọ̀n wá sí ti ń lọ tí gbogbo ilẹ̀ ẹ̀rọ tí wọ́n ń gbá gbogbo káńtò ní káńtà tí wọ́n ń gbà ń pa tí wọ́n ń pẹ́ ṣéwù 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 àwọn dé ọ̀dà. Wọnú ẹgbẹ́ tó wà lóru fìtílà pupa fìtílà dúdú láǹtà dúdú láǹtà pupa ńlọtàn yìí. Ó sì bẹ̀rù Ọlọ́run. Ẹnjọ́ àlùkìyámà gbàgbà wálíà. Idha ma qala li rabbi.
إذا ما قال لي ربي.
Ọ̀wá ní sẹ́ẹ̀rẹ̀ kan àfi ẹ̀ lọ́ọ́ fárí wèrè wá wèrè kan bẹ́ ládùúgbò kan yẹn ní dákọ̀ ẹ̀ wèrè dáadáa nípa tí mo tọrọ owó táwọn yẹn máa ń ṣàánú ẹ̀. Nígbà tí ó di nǹkan bíi ọ̀sẹ̀ tí ó ní tí mo wá sèkòdé làbárí tí ìsàlẹ̀ mọ́ wọ́n ti rẹ́ ètè ìsàlẹ̀ rẹ̀ mo ní yéè wọ́n ti fi ṣe wọ́n ti dé yìí ha wèrè ni kèé lùyàn kèé ṣe nǹkan kan obìnrin ni níbi tí màá jókòó àwọn èèyàn ńláńlá ẹni tí ó fún 1,000 kọ́dà ẹni tí ń fún 2,000 wọ́n bẹ yóò sì máa gbà yóò máa ta nǹkan méjì aṣọ wọ́n sì rẹ́ ètè ìsàlẹ̀ lọ. Àṣé Ọlọ́run fètè bàṣírí wa ni ṣé ẹni téèyàn bá lọ ní ètè ẹ mọ̀ pé wọ́n sí bọ́nẹ̀tì ọkọ̀ kí wọ́n já kú o. Ẹlẹ́kùnrin ní Allahu Akbar.
Allahu akbar.
Ah, Ọlọ́run ní fúyẹ́ púpọ̀. Ẹ tún ní Allahu Akbar.
Allahu akbar.
Ọ̀rọ̀ làjọ kankan ọ̀dà kìíní sẹ́nu kọ̀ wá rí wí. Ẹ dákun ẹ túbọ̀ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu akbar.
Allahu akbar kabira.
Àbáni ìsámá qala li rabbi ìjọ Ọlọ́run bá wa ń sọ fún mi bẹ́ẹ̀.
أما استحييت تعصيني.
Ìwọ àfa gbogbo kálukú ló ń ṣe wáàsí fún wọn ń pè ọ́ nígbà wọn ń pè ọ́ láwo ìwọ lọ́ọ́ da sí mi Ọlọ́run yìí. Amasta yẹ́ta ojú òsì tì ọ́.
تحصيني.
Ó sì ń sẹ̀mí àfọ̀n wáàsí. Bukhari Musa gbogbo ayé wọn ti pè ọ́ tán àníyàn rẹ ni ọ̀dá sí mi Ọlọ́run yìí.
إذا ما قال لي ربي.
Gbogbo ọlọ tó nílé èèpè lọ́ntọ́ dàáfà bí à ń lọ ká. Kí wọ́n gbá wèrè mú kó kí wọ́n fa gbogbo orun eré àti tàbí àti tabẹ́. Nítorí kíni àwọn tó fi ṣẹ́ fún náà ni mọ́tò lọ padà pa wọ́n.
أما استحييت تعصيني.
Èsì àfa oníṣẹ́ ẹni lọ́wọ́ ọ̀bẹ̀rù mi ayé lọ ń wá bí wọ́n ti ń wáyé ìwọ náà ń bá wọn wáyé wọ́n ń lé ayé ìwọ náà ń bá wọn lé ayé ọlọ́mọ́ka ọlọ́mọdínà ọ̀sásàfà ọ̀sámáríwá ọdẹ́jàbàlì tóru ọdẹ́jàbàlì rámà gbogbo ẹ̀ ló dé omi mi bírí sẹ̀mí sẹ́mi ìgbà tó tún dé náà ọ̀ ń ṣe bọ̀.
أما استحييت تعصيني.
Àfa ìwọ ló dìde lọ fẹ́ sọ̀rọ̀ làwọn ọmọ rẹ bẹ̀rẹ̀ yìí. Mọ̀kàn mi yantantalẹ̀ tusti. Ń jájú sí kínní. Ọ̀ ń ṣe gbẹ́kẹ́gbẹ́ àfa. Ọ̀ ń ṣe fà gbogbo ẹ̀ ló ń ṣe. Amasta yaita ta àsíní. Babalágége ò ṣe nǹkan kan.
Radiyallahu
Ọlọ́run ni babalágége dàpọ̀ mọ́tẹ́ lọ. Àwọn lọ ni wọ́n tán láyé yìí.
Allah. Allah.
Ẹ̀yin àfàànú gbà nbọ lèmi àti yín wọ́n ń lọ báyìí.
Allah.
Bàbá Alhaji àgbà jẹ́ẹ́jẹ́ rẹ̀ ló jáde láyé. Kò sẹ́ nìkankan rí.
Allah.
Kò sẹ́ni tó lè fẹjọ́ Alhaji àgbà sùn taari inú tàn pé Kamaru sẹ̀mí kò ṣẹlẹ̀ rí. Ọlọ náà ni wọn ò wá nǹkan kan tayọ Ọlọ́run wọn. Ilé tí wọn kọ́ náà nù ń lọrin wọn ọ̀kọ́ mẹ́jọ mẹ́sàn-án kọ́dà wọn òkun ọmọ kéwú ló kùn. Bàbá gègé òkun lè pẹ̀tẹ́sì ọmọdé nílọrin àwọn ọmọ kéwú wọn kùn. Ẹ̀wọ̀n táwọn ọmọ kéwú ti sìn ń lò ẹ̀wọ̀n tá ń lò. Bóò lèmi rí ó ti dáhùn kwẹ́sàn iwájú Ọlọ́run. Ẹlẹ́mi ò múra ń sáwí ni yọmọ kan mi irọ́ ni o yóò múra kankan ni. Àwọn kan sì ń bẹ nínú àwọn afọ́nù wíìrì díwọ̀n ní sìn tán fẹ́ ba wíìrì jẹ́ fáwọn tí ń ṣe ẹ̀ sì lè bàjẹ́ ẹ̀ yàgò kọ́ ara tí ń yẹ dé wọ́n á ká àwọn ọmọ múndíá tí wọ́n ní àyà wọ́n á kó wọn tira wọn kọ́ ọlọ́run òkè amájòkó tira wa wọ́n á ṣe ìgbà tó ká wọn lá méjì yóò da gbogbo gbáyọ̀ ọmọ ọlọ́mọ rú ọmọ òsì lè pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ti yé wọn.
إذا ما قال لي ربي.
Ẹ̀yin tẹ́ fẹ́ bà kéwú jẹ́ ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin tẹ́ fẹ́ bọ̀nà wúrìrì jẹ́ ẹ̀yin Ọlọ́run, Ọlọ́run ó bì yín jọ àlùkìyámà.
أما استحييت تعصيني.
Ojú òtí ọ ni tààsí ní ó sì ń sẹ̀mí.
وتخفي ذنب من خلقي.
Bàbá wa patron wàtúkù fi zamba mẹ́nà kàlẹ́kì. Ọlọ́run ní bọ́lọ́run ti ń dàrí ẹ̀ ti ọ̀rọ̀ sí yàn. Wàtúkù fi zamba mẹ́nà kàlẹ́kì. Ó sì wàá mú ẹ̀ṣẹ̀ ó fi pamọ́ fáwọn ẹ̀dá mi. Ó ní sẹ́ lọ́hùn lọ́sàn gangan. Àwọn afáwa náà wọ́n ń bọ̀. Ẹlòmíràn máa wá wọlé nígbà tí ò rí náà. Ẹ dákun ẹ kúrò lójú ọ̀nà fáwọn afọ́jú ni wọ́n ni. Àwọn babalágége máa ń bọ̀ wọn báyìí ni. Àwọn ọmọ kéwù lákàndá síwájú àmọ̀ ké aláwọ̀ lámọ̀ jókòó àfa wa dé. Wọn ò ta kántó kátà kankan pa tí wọn lè ayé tán. Wọ́n máa bọ̀ wọn ni. Babalágége máa bọ̀ ni. Baba alájàgbà náà máa bọ̀ wọn ni. Àwọn ọmọ kéwù la tẹ̀lé wọn. Kò sí. Èyí sẹ̀yìn ṣé wù tòní tẹ̀ ń si èrè báyìí.
Allah.
Níbo lẹ ti rí? Ṣé Abdulkadir ń lọ bìkan wọ́n gbá gbogbo mọ́tò ń pa ni? Àbí Sheikh Ibrahim Niyas radiyallahu ta'ala anhu.
Amina.
Àbí Sheikh Ahmad Tijani radiyallahu ta'ala nbọ wọn lọ nínú tíra wo lẹ ti kà á?
Àmín.
Pé wọ́n wá ń gbá gbogbo dáńfó ń pa. Gbogbo yàrá yàrá ètò kí ló dé ẹ̀ ń si èrè ní. Ẹ má bẹ̀sìn yìí jẹ́. Ẹ má ba ẹ̀sìn yìí jẹ́. Àwọn tí èsì ẹlẹ́sìn tiwa máa wá wò wá pé kí ni à ń sin wọn báyìí. Ẹ wo Pásítọ̀ Adébóyè, la ilaha illallah, tí Adébóyè bá ń jáde tí ń bá ń lọ, ṣe é rí gbogbo àwọn tí máa ń bá lójú ọ̀nà, gbogbo àwọn tí máa ń bá lójú ọ̀nà, wọ́n sì máa kí, wọ́n sì máa kúnlẹ̀, kò sí níbo bẹ̀. Tó bá fẹ́ ṣàdúrà fún wọn, àdúrà wọn ò le. Àwa mùsùlùmí, àwa àfa ní táwọn jẹ Ọlọ́run ó ṣe fún wa. Ẹ ṣàdúrà fún àfa, Ọlọ́run wọlé Jabali Rama, Ọlọ́run wọlé Jabali Tóòrùn. Kí ló dé? Èló ló fẹ́ fi ilẹ̀? Adébóyè ọkàn ní in the mighty name of Jesus you people will be blessed. Yé wọ́n wá ṣe àmín, wọ́n mọ̀ fi rárá ẹ̀wọ̀n kan. Ẹ̀yin sà, àwọn ẹ̀yin àfa yẹn ṣàdúrà fún wa tọ́kọ̀rẹ́ lèmi wo ìyá yìí ni kò tiẹ̀ sí àmín. Ń ṣe ń gun jẹ́ẹ̀tì. Ẹ̀ náwó sí ìmọ̀ àwọn tó ń gun jẹ́ẹ̀tì ní Nàìjíríà kárí. Ẹ̀ náwó sí. Inú gbàtà wà yìí, ẹ náwó sí sífì màmú tí ń gun ẹ́síkálẹ̀dì. Ẹ lọ́wọ́ wo ń di àwọn Kírísítẹ́nì bámú. Èé ṣe ìbínú ara ẹni, ìmọ̀ràn tí ò yẹ kárán, ìfitọ́lọ́hún lẹ̀ máa rán nǹkan míì, ìmọ̀ràn tọlọ́hún lọ́sàn-án máa rán dédédé ló ntọ́fanu.
Allah.
Bàbá Abdulrahim, àwọn ni wọ́n kó gbogbo yín jọ yìí lérí pé ẹ mọ Ọlọ́run. Àwọn ò ṣe bẹ́ẹ̀, nǹkan kí nǹkan mi lókùtà rán. Àfààní wa tó fi zamba mi nàkàlẹ́kì, ó sì fẹsẹ̀ pamọ́ yàn mi.
وبالعصيان تأتيني.
Ọ wàá gbé nǹkan kan dé àlìkìyàmá ni ẹsẹ̀ lọ́wọ́ á gbé dé. Kí lèmi rí ọ sọ wájú Ọlọ́run? Kálukọ́ máa mú lọ lé pé wá sí tí Buhari ṣe gbẹ̀yìn ó ní kí là á sọ wájú Ọlọ́run. Ọ̀tán. Kí lèmi ọ sọ èmi tí mo bá yín ṣe wá sí ẹ̀yin tẹ́ ẹ gbọ́ kí lẹ́ fi dín ìbọn Ọlọ́run.
Saoty dé sáyé sí mọ̀ sọ́gbọ́n. Ajá rẹwà tó ń kọrin ẹ̀mí. Àwàdà mímọ́ níwọ̀n àtẹ̀rín. Iṣẹ́ ò jẹ́ kéré ó gbà àsìkò mi. Mi kì í jẹun púpọ̀ nítorí. Bóúnjẹ bá pọ̀ yóò pa èrò rí. Òrùn dín làákàyè kú ni. Òrùn mímọ́ níwọ̀n nígbà tó jẹ́. Research lọ́sàn lórúkọ òní jẹ́. Ọba tó fún mi lóye àtọ̀gbọ́n. Ó fún mi nítorí wúlò kan ni. Mi kì í róríro nípa àṣẹ̀dá. Ohun tó dá ni mo ń ṣe òrìlé. Tafakaru fi khalqillah. Jẹ́ ń gbọ́rọ̀ wàlá tafakaru fi sàtì. Ọba tó gbáyé rọ́pò ẹ̀ láṣẹ ìbá ẹ̀. Omi ló wá pọ̀ jù ń bẹ́ẹ̀ jùlẹ̀ lọ. Ìkàn lọ́lọ́run mi fi òkè ṣe.
Ó dáhùn tó pọ̀ púpọ̀ táwa ò lè ká. Ọba tó dá wọn ló mọ̀ nǹkan wọn. Kò sẹ́yìn tó gbàgbé ń bẹ̀ òǹkẹ́ wa. Ẹni tó rí kẹ́ Ọlọ́run tó gbàgbé. Ọba tó ń kẹ́ oúnjẹ ibi Ọlọ́run. Lèmi ṣe gbóhùn sókè rántí ẹ o pé Allahu la ilaha illallah.
Allahu la ilaha illallah.
Allahu la ilaha illallah.
Allahu la ilaha illallah.
Rídíwánu láyé ló pè mí. Kíní rídíwánu láyé ló pè mí. Kò tún tó kí n lájí rọ́bà ló pè mí o. Ẹgbẹ́ mi àyìnṣá sùn àyàrá jí. Ló fi mí dọ́là lé ní o. Ń tán fokùn bí ṣe náà rè o. Aisha sórí ipa ó jèrè ara wa ní a ó jèrè ara wa ní gbàtà ó ní ara wa jẹ a ó jèrè ara wa ní.
A ó jèrè ara wa ní, a ó jèrè ara wa.
Àyà ara jí
A ó jèrè ara wa ní,
a ó jèrè ara wa ní gbàtà ó ní ara wa jẹ.
A ó jèrè ara wa ní.
Ọmọ ìyá mi a ó jèrè ara ní Aisha àtún àyà ara jí. Lọ́lá rẹ̀ wá Abíọ́dún ìdíwánú láàyè ní kí n wá. Aisha ṣẹmọ̀pẹ́ ní tí ó jẹun kánú lè pè mí lélẹ́rẹ́. Fáríkọ́ àdúrà ẹ̀ ló gbà lórí mi. Mólúdì làwà yìí kó má pọ̀ jù aláwọ̀ ya Rabbi.
Allahumma ya Rabbi.
Sọlí aláwọ̀ mọ́mọ́dé.
Sọ́lí aláwọ̀ ọmọdé.
Wàsáìdì sádàtì.
Wàsáìdì sádàtì.
Nọ̀bí iná mọ́mọ́dé.
Nabiyina Muhammad.
Rídíwánú láì pátápátá.
Pátápátá.
Islamic Society.
Islamic Society.
Islamic Society.
Islamic Society.
Bẹ̀rẹ̀ látòrí mísọ́nà
Látòrí mísọ́nà.
Alájíra yìí mi bá mi délé.
Báyìí bá mi délé.
Ọkọ Adíjà tún kú búra.
Ọkọ̀ Adíjà tún kò búra.
Orin kọ́, orin kọ́, láyé kò lè já mi láyà mọ́ orin kọ́ ibà.
Sàùtì, Sàùtì, alájàrẹwà jẹ́ kálábọ̀dún èdè mi.
Orin kọ́, wàláyé orin kọ́, wò láyé kò lè já mi láyà mọ́ orin kọ́.
Sàùtì, Sàùtì, alájàrẹwà jẹ́ kálábọ̀dún èdè mi.
Saoty. Ah, ẹ ò lè gbé wàláyé ẹ ò lè gbé. Ah, òpè ní wàláyé kò lè gbé. Ẹrù orin tí mo Bá di yóò kò lè gbé láyéláyé. Iṣẹ́ orin òwò ni àlejò máa ṣe, ṣùgbọ́n kí kálukú mẹ́tẹ̀ ní oṣù tí gbọ́ kí ló dé. Alájà àlímọ́ ẹnjìníà